Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, èmi ọmọ yín Madam Ṣàjẹ́, Abẹ́ni tí ò lọ́gàá Ọlọ́run lọ́gẹ́, ọmọ bàbá dáadáa. Ẹ bá mi subscribe sórí Foresight TV YouTube, ẹ bá mi subscribe síbẹ̀, ẹ bá mi dútẹ̀ka sí aago gbọ́nrán tó máa máa dún sí yín nígbà tá a bá fi ọ̀pọ̀lọpọ̀ fíìmù síbẹ̀. Olúwa wà pẹ̀lú yín, ojú òní tì í. Ẹ̀yin tèmi, ẹ mọ̀, I love you.
Ní sùúrù náà, kí ló dé? Ní sùúrù náà, kí ló dé?
Báyìí sí.
Tó fi ń rún mi ìrùn kúrun, ní sùúrù náà.
Àríwọ̀ ọ̀rọ̀ Fẹlá lèmi ń tẹ̀lé. Jẹ́ ká ṣe ohun táwa sáré ṣe inú yàrá ká má lọ. Ó yá bọ́ ẹ̀ tú ewé lára ẹ̀kọ́, tú ewé lára ẹ̀kọ́. Bọ́ṣọ̀ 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 bọ́ṣọ̀.
Tí ẹ̀dùn náà, kọ́ńdọ̀mù dà?
Kọ́ńdọ̀mù?
Ẹ.
Kí n jẹ́ bá.
Ah, so níbi táyé náà sọ ti gbọ́ nípa àwọn oríṣiríṣi tó wà ń tà á sìn. Fún mi ní fèrè daddy.
Fèrè daddy. Bí wọ́n ṣe ń wo èmi, èmi jọ ẹni lárùn lára. Àní èmi kò lárùn lára. Àríwọ̀ mi dáadáa, mi dára mi pé. Tójú oríṣiríṣi àgbo ni máa mú. Jẹ́ kí n wá fi kinní kan yẹ. Látijọ́ tí mo ti ń wọlé jáde lọ́dọ̀ ìyá Wúlá, èsì wà lára èsì problem o. Èsì problem.
Ẹ ṣé mo jòyàwó ìyá, mo jòyàwó lá lójú ẹ? Fi mí lè jọ kúrẹ́ lójú.
Torí Ọlọ́run.
Ah, má pariwo, má pariwo. Lọ wá kọ́ńdọ̀mù wá fún mi. Ah, lọ kọ́ńdọ̀mù wá fún mi náà.
Kọ́ńdọ̀mù.
Ẹ.